Káàbọ̀ lọ́sẹ̀ yìí sí orí ètò yín, ètò Akẹ́milégun, níbi tí a ti máa ń mú ọ̀nà àbáyọ wá fún ìpèníjà tàbí ìdojúkọ, tí a sì gbàdúrà wípé gbogbo bí a bá ṣe ń gbìyànjú ẹ̀, agbára Ọlọ́run yóò máa jẹ́ fún wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, abala yìí là ń pè ní Kẹ́milégun, níbi tí a ti mú ọ̀nà àbáyọ wá ní ìlànà tí tá a lè pè ní ntí Ọlọ́run dá fún ìwòsàn wa àti àwọn onígbàgbọ́ láti inú Bíbélì àti ti Mùsùlùmí. Kí ni a lè ṣe tí ayé wa ó fi bọ́ lọ́wọ́ ogun tá à ní máa náwó jìnnà? Ẹ káàbọ̀ lọ́sẹ̀ yìí sí iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Àdúrà wa ni pé gbogbo tí a bá dáwọ́lé a máa yọrí sí rere. Àwọn ìdojúkọ wo la fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí? Ẹ farabalẹ̀, tá bá tòkè lọ́ǹdé, a wà bọ́ sí agbami ètò. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà láti gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò yín. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Kí la fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí? Ẹ bá ṣàkíyèsí, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí wúlò fún gbogbo àwọn èèyàn pátápátá, bọ̀ pàápàá jùlọ àwọn tí wọ́n ti pé ọmọ 60 ọdún, 60 years. Kí ni nǹkan náà? Wọ́n máa ń pè ní iyè ríra. Kí lọ̀nà àbáyọ fún iyè ríra? Àwọn olóyìnbó máa ń pè ní loss of memory. Kì í ṣe iyè ríra pé èèyàn ẹlòmíì á máa gbàgbé nǹkan, ẹlòmíì tẹ́ bá bá sọ̀rọ̀ kò ní rántí mọ́, á kàn máa dàbí gbà pé ó dẹ̀ máa ń ṣàkóbá pàápàá fún àwọn tó bá ń dókòwò tàbí tó ń ṣokòwò. Ẹlòmíì láwọn nǹkan tó yẹ kó ti ṣe tí ò ṣe. Even ọmọléèwé mi bẹ́ẹ̀ kọ́ dọ̀la, ọmọ ẹ̀kọ́ṣẹ́ mi bẹ́ẹ̀ kọ́ dọ̀la, kò ní màá lò ṣe nǹkan náà ni. So àwọn nǹkan bí eléyìí ó máa wúlò fún àwọn. Kíní kan wà, èso kan wà tí wọ́n ń pè ní apple. Apple yẹn wá pé méjì. Ṣé ẹ mọ̀ pé apple tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kì í ṣe Nàìjíríà ni wọ́n ti ń ṣe kan ni wọ́n ti ń gbìn. Kò ilẹ̀ wa ní Nàìjíríà ò kò lè gbin apple, irú ilẹ̀ wa ò lè gbìn. Ṣùgbọ́n àwa nílẹ̀ wa yìí náà ní Yorùbá, a ní kíní èso kan tán tó ń pè ní apple. Kì í ṣe apple tó òyìnbó tán ń kó wá yẹn o. Apple eléyìí ó rí kéékèèké bákan bákan. Apple yẹn ni mo wá ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́ bá lè rí eléyìí tí ò gbọ́, ẹni tó bá máa ń ẹni eléyìí tí ò gbó tán, ẹni tó bá máa ń gbàgbé nǹkan, tó bá rí àwọn apple yìí tí kò gbó tán tó jẹ́ ti apple Nàìjíríà níbẹ̀rẹ̀, ẹ jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ máa jẹ. Ó lè máa jẹ bóyá bí ẹ̀ẹ̀mejì tàbí ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́, lè jẹ láàárọ̀ kó tún jẹ lálẹ́. Ẹ̀yìn apple ti Nàìjíríà, kì í ṣe apple tá à ń rà lọ́jà tàwọn òyìnbó tí wọ́n ń kó wá látòkè òkun o. Apple eléyìí ti Nàìjíríà ní. Tẹ́ bá sọ pé apple ti Nàìjíríà, àwọn tó dàmọ́dàmọ́ orí kéékèèké báyìí, òun ò tóbi dáadáa bẹ́ẹ̀ ni. Tẹ́ ẹ bá lè ń jẹ ní àárọ̀, pàápàá bóyá kẹ́ ẹ tó jẹun àárọ̀, alẹ́, tí ẹ bá fi jẹ kínní yẹn, ó pẹ́ tán fún bí oṣù kan, ohun tí ó wà nínú brain tí máa ń mú kí èèyàn ó máa rántí nǹkan, kí brain ó máa ṣiṣẹ́ kókókókó, kínní yẹn á padà, á bẹ̀rẹ̀ sí máa gbéra, á máa ṣiṣẹ́. Ẹ máa rí i pé púpọ̀ nǹkan tí ẹ máa ń gbàgbé tẹ́lẹ̀ tàbí tí ó nira fún yín láti rántí ìṣẹ̀lẹ̀ ọjọ́ pípẹ́, ẹ bẹ̀rẹ̀ sí máa rántí ẹ̀. Ó dára gan-an fún àwọn tó bá ní iyè ríra tí wọ́n ń pè ní loss of memory. Mo mọ̀ wípé ó máa ṣe wá láǹfààní. Ẹ̀yin ẹ dán wò, ẹ máa rí pé rere ló wa. Ẹ ṣé, ẹ jẹ́ á dókè lọ́nà ká kọjá lọ sí abala tó kù lórí ètò yìí. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa Kẹ́mi lè gùn. Abala tí adé yìí la púpọ̀ ní abala àwọn abala Kìrìsìtẹ́nì, ìlànà ti Kìrìsìtẹ́nì. Kí la fẹ́ gbé yẹ̀wò? Ọ̀nà láti gba ẹ̀tọ́ rẹ padà. Lọ́pọ̀lọpọ̀ gbà a wòye wípé ọ̀pọ̀lọpọ̀ ní ń lọ sí ìsọjí, wọ́n á pàtẹ́wọ́ pàtẹ́wọ́, ẹ̀tọ́ mi dá o, bàbá gbẹ́ ẹ̀tọ́ mi dá, wọn ò tún rí àwọn ẹ̀tọ́ yẹn gbà. Ṣé ẹ rí àdúrà Kìrìsìtẹ́nì? Bíbélì sọ wípé láìsí àwẹ̀ àti àdúrà, àwọn nǹkan wọ̀nyí kò lè ṣẹ. Bí o bá jẹ́ Kìrìsìtẹ́nì tó gbàgbọ́ nínú Jésù Olúwa, tí o sì mọ̀ pé àdúrà ń gbà, tí àwọn kan jẹ́ ní ẹ̀tọ́, mi sọ̀rọ̀ owó nìkan o, ẹlòmíì ẹ̀tọ́ tó jẹ́ ó yẹ kó ṣe ẹ́ lóore níbi o ti ń ṣiṣẹ́, bóyá àwọn ẹ̀gbọ́n tàbí àwọn àbúrò wọ́n ń promote àwọn tó kù, wọn ò tiẹ̀ rántí ẹ̀, àwọn tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀. Tó o bá ṣàkíyèsí pé o ò rí ẹ̀tọ́ rẹ gbà, ó lè jẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ lọ́wọ́ ìdílé, ohun tó máa ṣe rè. Wọ́n pe kinní kan ní òkú akọ, ìtọ́ni tó ní agbára ni o, akọ òkúta. Ó máa wá akọ òkúta 7.
Akọ òkúta, ẹ bèrè lọ́wọ́ àwọn tó bá mọ̀, wọ́n mọ̀ tó ń jẹ́ akọ òkúta. Ẹ wá wọ balùwẹ̀, ẹ tẹ́ akọ òkúta yẹn, ẹ tẹ́ ẹ tò sílẹ̀ ní balùwẹ̀. Ẹ wá wá, ọ máa nílò àwẹ̀ o, ẹ gba àwẹ̀, kẹ́ ẹ wá ṣe iṣẹ́ yìí lóru. Ẹ máa ṣe ní àwọn òru, pàápàá aago 12 sí aago 1 tàbí aago 1 yẹn. Tó bá ti wá di òru, ẹ gbàdúrà, Olúwa gba ẹ̀tọ́ mi fún mi níbikíbi tó bá há sí. Lásìkò tẹ́ bá wá ń gbàdúrà yìí, ẹ bu omi kan sílẹ̀, ẹ dúró síbi lórí òkúta akọ méje tí ẹ fi lélẹ̀ yẹn. Ẹ wá ka orin Dáfídì, Psalm 49, Psalm 49, ẹ tún ka Psalm 5, ẹ tún ka Psalm 61. Tẹ́ bá ti ka mẹ́tẹ̀ẹ̀ta yẹn tán sínú omi yẹn, ẹ wá ka Exodus 33, orí 33, ẹsẹ̀ 21 sí 23, ẹ tún kà sínú omi yẹn. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, tẹ́ bá ti kà tán, ẹ béèrè fún ẹ̀tọ́ yín. Nígbà tẹ́ bá ti ń parí àdúrà náà tó ń wọ bí aago 2, ẹ fi omi náà wẹ̀, ẹ wẹ̀ gbogbo ìkórìíra kúrò. Ẹ wá ṣe ìtọ́ni yìí fún ọjọ́ 7 bẹ́ẹ̀. Tẹ́ bá ti ń ṣe gbàdúrà yẹn tán, ẹ máa lo omi yẹn lóru yẹn. Tẹ́ bá ti ń gbàdúrà yẹn tán, ẹ máa, ṣùgbọ́n àdúrà yẹn ò gbọ́dọ̀ kọjá one kìíní two lẹ ṣá gbọ́dọ̀ lo omi yẹn, 2 òru òun lẹ gbọ́dọ̀ ṣe àmúlò omi yẹn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ bọ̀yá ti 12 tàbí láti 1, ẹ ka àwọn psalm mẹ́rẹ̀ẹ̀rin, Psalm 49, Psalm 5 and Psalm 61, gẹ́gẹ́ bí a ṣe pè é yẹn. Tẹ́ bá ti wá kà yẹn tán, ẹ ka Exodus 33, Exodus orí 33, 21 to 23. Tẹ́ bá ti kà tán, ẹ fi omi náà wẹ̀. Ẹ ṣe ìtọ́ni ẹ tàbí bí iṣẹ́ àdúrà yìí fún odidi ọjọ́ 7 pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ẹ̀tọ́ yín tó wá, wọ́n wá kó bá yín ni, ẹ sì máa láyọ̀. Tá a bá padà dé láti òkè lọ́hùn, a wá bọ́ sí abala tó gbẹ̀yìn lórí ètò yín, ètò wa, Kẹ́mi Lẹ́gùn fún ti ọ̀sẹ̀ yìí. Ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tó gbẹ̀yìn lórí ètò yìí, ètò wa, Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Níbo la ń lọ lọ́sẹ̀ yìí ní ti ìlànà ti Mùsùlùmí? Ó ní ọ̀nà àbáyọ lórí àìsàn burúkú kan tí wọ́n ń pè ní ìgbóná. Ọ̀nà àbáyọ lórí àìsàn burúkú kan tí wọ́n ń pè ní ìgbóná. Tí ẹ bá jẹ́ Mùsùlùmí òdodo, tí ẹ bá wo sàákún pé bára àwọn ọmọ tàbí àìsàn tó wọlé kan ó ní í ṣe pẹ̀lú ìgbóná, ohun tí ẹ máa ṣe rèé, ohun tí ẹ máa ṣe rèé, ẹ lè bu omi sílẹ̀. Ohun tí ẹ máa ṣe rèé, àdúrà yìí lẹ máa ṣe tí Allah dẹ̀ máa ká gbogbo àìsàn burúkú yẹn nílẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ó máa ká nílẹ̀ pátápátá. Ẹ máa ṣe àdúrà yìí. Ẹ sọ pé rọ́bì nàjíìnì wàhálì mímọ̀ yamaluna salam kaola minobi rahim nígbà 101, 101. Tẹ́ bá ti ṣe tán, ẹ tún wá ṣe kúlù àwùzù bìrọ́bì fàlà ní ìgbà 101. Lẹ́yìn ẹ̀kẹ́ tún wá ṣe kúlù àwùzù bìrọ́bì nurse nígbà 101. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ìgbóná náà máa kásẹ̀ nílẹ̀. Bí ẹ bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ máa rí wípé ogun ìgbóná ó máa lọ pátápátá. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè. Àdúrà wa ni wípé àní rí wàhálà tàbí ìdààmú o. Ẹ jẹ́ ká tó máa lọ lọ́sẹ̀ yìí, a ó tún pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní abala Kẹ́mi Lẹ́gùn. Bọ́yẹ fẹ́ pè wá, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ òjíire.